Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yan ìyá mi, bàbá mi lé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán. Etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di bákan náà, ọdún tẹ́ sì fi ń rí wa náà kò ní fọ́. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ á máa jó ká máa yọ̀. Ọlọ́run tún ti lànà o. Ǹjẹ́ ẹ mọ̀ pé bàbá Ọbásanjọ́, Ọlọ́run tún ti lò ó? Kò ṣe pé bóyá Ọlọ́run lò ó lò ẹ̀mí o. Ọlọ́run lò ó láti tún gbẹ ẹnu ẹ̀ confam pé ọ̀rọ̀ tó lóye Adéyẹmọ Ìgbòho ń sọ òótọ́ ni. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ti lo bàbá Ọbásanjọ́, ó ti padà jẹ́wọ́, ó ti padà jẹ́rìí wípé ọmọ Adéyẹmọ ṣe é rí tó ń lu alágbẹ̀dẹ, ọmọ Adéyẹmọ tó ń lu irin lójú kan, ohun tó fẹ́ mú jáde, bàbá Ọbásanjọ́ náà ti wá rí i pé ó dára. Èyí ló wá mú kí bàbá Ọbásanjọ́ náà wá wò pé ó jẹ́ kóun náà dìde. Èyí ló mú kí bàbá Ọbásanjọ́ send strong signal sí international community kí wọ́n lè mọ̀ pé àná àwọn ọmọ Yorùbá ilé tó lọ. Ṣé ẹ rí i pé kò sẹ́ni tọ́lọ́run ò lè lò fún orílẹ̀-èdè Yorùbá? Ohun tó fi lè mú kí bàbá Ọbásanjọ́ tó fi lè dìde pèsè Yorùbá Nation, ẹ̀ máa gbà á ni. Ṣé ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ṣe ti Yorùbá Nation sálẹ̀, ṣùgbọ́n wọn ò mọ bí wọ́n á ṣe ṣe. Ẹ wò ìdí tá a fi ń sọ wípé sẹ́ẹ̀ àní kẹ́ ẹ máa bá wa kọ́ síbẹ̀ pé Yorùbá Nation gbọ́dọ̀ gba òmìnira. Àní torí ẹ̀ la ṣe sọ pé ẹ máa bá wa kọ́ síbẹ̀ pé olóyè Sunday Igboho ṣà nìkan ni aṣojú àti bàbá wa Professor Banji Akíntóyè, àwọn láṣojú tá a mọ̀ gẹ́gẹ́ bí olórí Yorùbá Nation. Ṣé rí gbogbo àwọn kínní, àwọn bàbá yìí, a dúpẹ́ lọ́wọ́ pé ẹsẹ̀ wọn dúró, wọn ò yẹ gẹ̀rẹ̀ kúrò nínú Yorùbá Nation. A dẹ̀ gbàládùra pé ìgbà tí iṣu Yorùbá Nation bá máa dìde, tó bá máa ta, ikú kan ò ní pa wọ́n. Bàbá Professor Banji Akíntóyè, ẹ wo, ẹ ó pẹ́ kọrin kése. Bákan náà bàbá wa olóyè Adéyẹmọ Ìgbòho ṣà, ikú kankan ò ní pa. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ́ wá lógún o. Ọlọ́run ló ṣe o. Ṣé rí àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tí kò fi fún àwọn Fúlàní yìí lágbára lórí Yorùbá. Fúlàní tí mọ́fò lórí àwọn ọmọ Yorùbá láṣẹ Èdùà. Yorùbá Nation la fẹ́, no going back. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè, ọba tó dáyé àti ọ̀run, fún àánú rẹ̀ lórí àwa ọmọ Yorùbá lápapọ̀. Olúwa o, a túbọ̀ gba ọpẹ́ wa o, nítorí pé a máa ń dúpẹ́. Àwọn bàbá wa, à ń dúpẹ́ lọ́wọ́ yín o. Ìyẹn bàbá wa Professor Banji Akíntóyè àti bàbá olóyè Adéyẹmọ Ìgbòho ṣà, a kí yín kú iṣẹ́ takuntakun. Ọlọ́run Olódùmarè, ọba tó dá ayé àti ọ̀run, yóò máa tì yín lẹ́yìn. Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni yóò máa tì yín lẹ́yìn, nítorí ẹ ń ru ẹrù àwa ọmọ Yorùbá lápapọ̀. Bẹ́ẹ̀ ni ẹ sì jẹ́ kí ó jẹ yín lógún, ẹ jẹ́ kó jẹ yín lógún. Bákan náà ẹ ò ní ṣubú lábẹ́ ẹrù náà. Ẹ̀mí gígùn àti àlàáfíà lọ́lọ́run á fi ṣe fún yín o. Ọlọ́run ọba Olódùmarè tó dá ayé àti ọ̀run yóò fi fún yín. Ẹ wo, Yorùbá Nation ló lè ṣe òmìnira ilẹ̀ Yorùbá, òun ló jẹ wá lógún. Ṣe ló máa ń ṣe mí bíi pé ká ti dé ilẹ̀ òmìnira wa. Bẹ́ẹ̀ ni ìyẹn ilẹ̀ òmìnira Yorùbá Nation. Mọ́dé pọ̀pọ́ Ọlọ́run máa gbé wa débẹ̀. Kí Ọlọ́run ọba Olódùmarè, ọba tó dá ayé àtọ̀run, kó ràn wá lọ́wọ́, kó ràn àwọn bàbá wa Professor Banji Akíntóyè lọ́wọ́, kó ràn àwọn bàbá olóyè Adéyẹmọ Ìgbòho ṣà lọ́wọ́. Ọlọ́run Elédùmarè túbọ̀ máa dáàbò bò, kó sì tún máa fi ìmọ̀ kún ìmọ̀ fún àwọn bàbá wa Professor Banji Akíntóyè àti olóyè Sunday Ìgbòho ṣà. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation ló lè ṣe òmìnira ilẹ̀ Yorùbá, òun ló jẹ wá lógún. A kí yín bàbá wa Whitest Lion. Bẹ́ẹ̀ ni o, a kí yín, a kí yín, nítorí wípé Ọláyẹmí Kóìkì àríkókó iṣẹ́ tẹ̀ ń ṣe. Yorùbá Nation á máa bọ́ síwájú. To God be the glory. Ọmọ Yorùbá àtàtà, please, no going back. Bẹ́ẹ̀ ni o, ẹ jẹ́ ká máa fọwọ́sowọ́pọ̀, ẹ jẹ́ ká wà ní ìṣọ̀kan, nítorí pé Yorùbá Nation máa dé ilẹ̀ lérí láṣẹ Èdùà láìpẹ́ láì jìnnà, pẹ̀lú iṣẹ́ tí àwọn bàbá wa Professor Banji Akíntóyè ti ṣe. Òmìnira ilẹ̀ Yorùbá ó ti dájú.
Pẹ̀lú iṣẹ́ tí àwọn bàbá wa olóyè Sunday Igboho ṣá ń ṣe, ah, Yorùbá nation is our desire. Ẹ wo, ẹ má jẹ́ tàn yín. Ọlọ́run tó lo bàbá Ọbásanjọ́ láti fi lè tún send strong message sí àwọn United Nations pé sẹ́ẹ̀ kò sí kankan lórílẹ̀‐èdè mọ́. Ẹ wò ó, kẹ́ ẹ yá tara ṣe ṣá, kẹ́ ẹ pín orílẹ̀‐èdè. Bẹ́ẹ̀ ni, kí ẹ pín orílẹ̀‐èdè, because Yorùbá nation now now, no retreat, no surrender. Bẹ́ẹ̀ ni o, àdúpẹ́ pọ̀ lọ́wọ́ bàbá iṣẹ́ bàbá Professor Banji Akíntóyè, ikú ò ní pa yín, àríṣẹ́ yín o. Gbogbo ẹ bákan náà, gbogbo ẹ̀yin Yorùbá Nation agitators, ah, Ọlọ́run á mú wa dé ilẹ̀ lórí. Ọmọ Yorùbá, ẹ wò, ẹ jẹ́ ká sora wa lọ́kàn, ẹ jẹ́ ṣera wa lóṣooṣù ọwọ́. Ọlọ́run Olódùmarè, àdúpẹ́ lọ́wọ́ ẹ nítorí pé self determination ò jẹ́ kó di ẹ̀sùn sí wa lọ́rùn. Freedom for Olóyè Adéyẹmọ Ìgbòho ṣá, bàbá Professor Banji Akíntóyè, Ọlọ́run á gbà wá o, Ọlọ́run á gbé wa dé ilẹ̀ wa. Yorùbá nation ni. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́ táwọn èèyàn sọ. Ah, olóyè Sunday Igboho ṣá, ah, Ọlọ́run ọba ló máa bá wa san yín lẹ́san, ṣùgbọ́n Ọlọ́run ọba ló ń lo olóyè Sunday Igboho ṣá, yóò máa bá wa wà pẹ̀lú rẹ̀, kò ní jẹ́ kí ọwọ́ àwọn Fúlàní ó mú àti bàbá wa Professor Banji Akíntóyè. Ẹ wo, Yorùbá nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Nǹkan tí àwa ọ̀dọ́ àti Yorùbá ń fẹ́ ní ìlú tiwantiwa, ìyẹn orílẹ̀-èdè Yorùbá, ní kí a gba òmìnira wa. Yorùbá nation ló lè ṣe òmìnira ilẹ̀ Yorùbá, òun ló jẹ wá lógún. Yorùbá nation, no going back. Orílẹ̀-èdè Yorùbá ní kíákíá. Ìbùkún ni fún orílẹ̀-èdè mi. Bẹ́ẹ̀ ni o, we want freedom for Yorùbá nation and we really appreciate you, our father Professor Banji Akintoye, fún iṣẹ́ ribiribi tẹ̀ ẹ̀ ṣe. Orílẹ̀-èdè Yorùbá yóò bọ́ sí i. Orílẹ̀-èdè Yorùbá, àní orílẹ̀-èdè tí Ọlọ́run ti lọ́wọ́ sí ni. Yorùbá nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Àwa ní ìran tí Ọlọ́run lọ́wọ́ sí. Bẹ́ẹ̀ ni, àwa ní ìran tí Ọlọ́run lọ́wọ́ sí. Fún ìdí èyí, ẹ pín orílẹ̀-èdè, ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ̀yin àmì bàbá mi, ẹ jẹ́ ká ṣera wa lóṣooṣù ọwọ́ ká lè gba orílẹ̀-èdè wa ní ìrọ̀rùn, nítorí pé àwọn bàbá yìí ṣiṣẹ́ láti lè jẹ́ kí orílẹ̀-èdè wa bọ́ sí. Ọlọ́run á sì fún wọn ṣe. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yàwó èèyàn lọ́tún lọ́sì pé Yorùbá nation nìkan ní ọ̀nà àbáyọ. Láàfin sọ pé a ó máa bẹ ọ̀bẹ ẹni bẹ́ṣọ àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nù. Gbogbo ẹni tó bá máa láò ní dé, òun máa láò ní dé bá. God bless Yorùbá nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè mi o. Láàfin kí n pé ó dàbọ̀.